Hi guys, good morning, good afternoon, and good evening to you. That's how we usually greet you on this platform. You are welcome once again to another time of being updated of what is really going on around us. You know, yesterday, Alhaji Oriyomi Hamzat signed out of Mohbad campaign, that is Justice for Mohbad, due to issues and surround Baba Mohbad agreement with the CEO of African Television. And since that Oriyomi Hamzat signed out of this case and of this investigation, yes, a lot of people have been coming online to beg Oriyomi Hamzat that to come back to this campaign, that he should not do what he had said, that they really need him right now. Study this case. Yes, based on this, Badejo Maureen has also come out to talk about what actually happened between Baba Mohbad, Oriyomi Hamzat, and the CEO of African Television. You know, she said a lot in her show, and a lot of people called in to talk about what is actually wrong and what is expected to be done right now, due to the fact that all of us, we are clamoring for justice for this young guy. And if at this time things like this are happening, it's like this justice cannot be achieved. So we are going to hear what actually happened in that show of Maureen Badejo.
And you see, I could recollect vividly. Sister Dida say Africa Man wants to take Baba Mohbad advantage. I'm not saying he's not taking advantage or he's taking advantage, but let's call a spade a spade. Ẹ jẹ́ ẹ bá ti rí problem táwa Yorùbá ní, especially ẹ̀yin ọmọ àwa dúdú yìí. Tá bá rí òtítọ́, a máa forí légbó ni. Ṣé rí nǹkan tó fà á tí ìlú wa fi rí báyìí? Ká rí e, ká máa pè ní B, ká rí B, ká máa pè ní C. And if we continue like this, you see, there are a lot of things that is going on. Ọjọ́ wo la fẹ́ ṣerú eléyìí dà? I know some of you, you must have listened to Brother Alhaji Oriyomi Hamzat. He said, ó lóun ti sign out. Sherry, justice for Mohbad is a collective effort of all of us. Justice for Mohbad. It's not, some people, they personalize it as if, honestly, you see, you are fighting for justice. Èwo ni ká wá máa gbé ọmọ ara yín ṣépè? Ṣé justice no, justice náà lẹ́ ń wá? Lẹ́ ń ṣe èpè? Lẹ́ ń gbé àwọn ọmọ ara yín ṣépè, lẹ́ ń ṣe oríṣiríṣi. Èmi náà ń wá justice for Mohbad. I might not be fully, fully into it. But for those of immediately this, mi ò mọ Mohbad rí, mo tún sọ mi orin ẹ̀ mo gbọ́ rí, mi ìdẹ̀ mọ̀ pé òun ló kọ. Naira Marley lèmi rò pé ó kọ, OPP ó pọ̀ pa KPP o, Naira Marley lèmi rò pé ó kọ. I never knew pé Mohbad ló kọ. But eventually, nígbà tó dẹ̀ ti wá dé báyìí, ó ti di gbogbo that thing for days. Ó affect me personally because I was like, ah, báwo ló ṣe ṣerú nǹkan báyìí fọmọdé yìí? Ah, and luckily, either we like it or not, ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Gbogbo ìjọba, gbogbo ènìyàn káàkiri gbogbo àgbáyé, ìbáwa Nigerians, àwọn kan wọ́n ń ṣe Nigerians, they are fully in support, they are looking for this justice, they want to know ikú tó pa bọ̀bọ̀ yìí. But why do we have to personalize it and they turn it to fracas? Ṣojú òtì yín ni? Ọmọ ọdún mélòó lẹni tó kú? Àdúgbò yẹn ẹ̀dẹ̀ yọ síbí, ẹ̀dẹ̀ yọ ọ̀bẹ tí ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ sọ́dọ̀ oúnjẹ. Wọ́n ní àwọn kọ̀ọ̀kan wà Eléyìí tí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe supporter, Mama Mohbad supporter, Baba Mohbad supporter, Wunmi supporter, eléyìí tẹ́ ẹ̀ ṣe òun ló pọ̀ jù. Ẹ kàn ń ṣe bó ṣe wù yín, ṣé bó ṣe ń get justice náà lélẹ́yìí. You see, I remember money on ending the book of Mohbad. Ṣé torí monetization? Ọlọ́run mà ní jẹ́ ká fọ, Ọlọ́run mà ní jẹ́ kó go lé wa kó wọ mi o. A máa ní rógun ikú ọmọ o. You see, ṣe rí ẹ̀yin ìyá àtẹ̀yin bàbá àti gbogbo yín tẹkọ̀ sọ́ di content, tẹkọ̀ sọ́ di monetization. Ojú ń tì wá. Kí ló dé? Why this? Why tẹ fi sọ di fracas? Why tẹ fi jalè lórí? Ẹ̀yin mélòó ló bá Mohbad tán nú gbogbo yín? Ṣé ẹ̀ ń wá justice báyìí? Honestly, the whole thing is kind of everybody is just, everybody kàn lọ yọ ọ̀bẹ àti àdá, wọ́n kàn yọ ọtí ni, wọ́n kàn bẹ̀rẹ̀ sí cut ẹ̀, wọ́n sọ di meal. Ẹ ti gbàgbé pọ́mọ 27 years lẹ sọ òkú ẹ̀ di business. Honestly, ó wà disheartening. When I saw that thing, when I saw that Yeye Kudi live yesterday, when I saw that show, I was like, pé irú àwọn èèyàn wo leléyìí? Irú èèyàn wo ni Baba Mohbad? And I put it out and I stand to be corrected. Baba Mohbad is another greedy man. In fact, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ team ẹ̀, bóun yìí kẹ́ type rubbish, I no care. Baba Mohbad is another greedy man. And I posted it there. No apology whatsoever. Ó dẹ̀ ń dojú ti gbogbo Èkìtì. Ó ń dojú ti Yorùbá. Ṣé wọn ò lẹ́bí mọ́ nílé Alọ́ba ni? Kí ló dé? Wọ́n ní àìlówó lọ́wọ́ kò pani lórúkọ dà. Bọ̀dá náà ní fi sí i. Àwọn kankan wà tí a kì í ṣe nílẹ̀ Yorùbá. Àwọn kan wà tí a kì í ṣe nílẹ̀ Yorùbá. Ọmọ 27 years mà ló kú. Ọmọ 27 years ló kú. Ládẹ sọ́ di nǹkan míì lórí cyberspace. Ṣojú òtì yín ni. Àwọn àgbàyà kò sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rádaràda, tẹ́ ẹ ń jà, tẹ́ ẹ ń jà, tẹ́ ẹ ń ṣépè fọ́mọ ara yìí, tẹ́ ẹ ju Mohbad lọ. Kí ló dé? Ó ju owó monetization yìí ni. Ṣé bó ṣe ń ṣe justice náà lẹ ṣe ń ṣe yìí? Ẹ sọ di team this, team that. You see, ṣe rí àwọn gbogbo nǹkan tẹ́ ń ṣe lénìí, gbogbo nǹkan tá à ń ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ló máa dì lọ́la. Ta ló gbàdúrà kọ́mọ òun kú? Ta ló gbàdúrà kóun fọwọ́ òun gbọ́mọ òun sí? Ta ló gbàdúrà kóun jẹ́ èèyàn tó jẹ́ pé òun máa gbẹ̀yìn ọmọ òun, ó máa jẹ́ òun ló máa wà ní position tí bàbá Mohbad wà? Ọlọ́run ẹlẹ́dàá mi, mi ò tọrọ rú ẹ̀ o, mi ò fẹ́ rú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé lóko, wọn ò fẹ́ náà. Mo gbogbo àwọn ẹ jẹ́ ká fi ojú wò ó. Tí bàbá Mohbad bá ń wá justice, honestly, nígbà tí bàbá Mohbad, when this thing started, for those of you that follow me, ẹ mọ̀ pé mo bọ́ síta and I was like, ha ha. Mo wà lára àwọn tó kọ́kọ́ bú bàbá Mohbad nígbà tí mo rí i pé, ah, irú bàbá wo leléyìí? Ó sin ọmọ ẹ láìpé 24 hours and at the same time òun grant àwọn yẹ̀yẹ́ interview. The first interview tó máa grant báyìí is from bomb to bomb. Mo wá, mi ò máa ríru eléyìí rí láyé mi. That was why. And when event begin to unfold itself, toríṣiríṣi ń jáde, tá à ń róríṣiríṣi, mo ní, hà, kí ló ń ṣẹlẹ̀ gọ̀gọ̀? That was why ẹni tó bá rí mi, àìjọ mo kàn ra sán sẹ́yìn ni.
Mò ń wò. And I came out, mo dey apologize fún bàbá Mohbad. Ṣẹ́rí ìyá Mohbad ní tiẹ̀. Èmi ò ṣe women supporting women, mi support Wunmi at the same time too. Mi ò support Wunmi because mo rí a lot of lapses látọ̀dọ̀ àwọn handlers ẹ̀ àtòun fún ara ẹ̀, a lot of things kò wá clear. Èmi ò ṣe women supporting women láéláé. Èmi ò ṣe women supporting women rádaràda kọ̀ọ̀kan. Wọ́n ní sàn láàrin ajé ní mí ní pẹ́ kọ̀rọ̀. Whatever tá a bá fẹ́ ṣe, gbogbo nǹkan tá a bá ṣe lénìí, èmi ò rán anybody o. Mi ò dẹ̀ join ní caucus, mi ò sí nínú, I don't belong to any team, but mo rí i pé rádaràda tẹ̀ ń ṣe yìí ti fẹ́ pọ̀ jù. Why cursing your children? Kí ló dé tẹ̀ ń jà ṣé lórí ọ̀rọ̀ yìí ṣá? You see, if you want justice, it's not by staging show every front and back, back to back, creating unnecessary enemy. Ọmọ tó kú ti kú. Fighting each other as if our life depend on it. That's not how to get justice. There are other ways to get justice. Because a bẹ̀rẹ̀ sí harm ara wa. A bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú síra wa. Which is kò need. For my concern is why I àtìgbà ìgbà tí wọ́n dẹ̀ gbé dé tó ní tàdé wá rí i pé, ah, Naira Marley kọ́ ló kọ́ pa bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ò sí nílé ńgbà tí bọ̀bọ̀ yìí kú. Yes, wọ́n bully ẹ̀, yes. But ikú ẹ̀ wá lá one way or the other. Ikú bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni. Inú ilé ni ikú Mohbad ti ṣẹlẹ̀. Mohbad ní mo ti wá síbi, mo ní Mohbad ó ní foundational problem, parental problem pẹ̀lú nǹkan tó ṣe. Bàbá Mohbad ò ṣe ìyá bàbá Mohbad, ìyá Mohbad, both of them are to be blamed. And àti pé kí lè expect ọmọ tó ń mu drug? You see, bó nǹkan tó yà mí lẹ́nu nígbà tí ìyẹn dẹ̀ lọ tí coroner inquest wọ́n dé, àdẹ̀ ń wò ó, à ń wò ó, à ń wò ó, oníkálukú ń ṣe store wọn. You can do your show. If you want justice, there are better way you can do it. You can go underground to begin to dig more information, not by coming on social media kẹ́ máa ṣépè fọ́mọ ara yín, kẹ́ máa ṣépè fúnra yín. Ẹ̀yin mélòó lẹ jẹ́ ẹbí Alọ́ba nínú gbogbo yín? Gbogbo ẹ̀yin tẹ́ ń jà yìí, ẹ̀yin mélòó lẹ wà nínú family Alọ́ba? Ẹ̀yin mélòó lẹ tọ́ mọ́ Mohbad? Ẹ̀yin mélòó lẹ wà close to Mohbad kó tó kú? Why? Ẹ jẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ o. To fight for justice. Some of us are freedom fighters. Some of us fight for justice on this cyberspace. Àwọn kan ti fight títí títí títí. Ó ti àti lọ kóòtù rẹpẹtẹ. Not one, not two, not three. So all this, ṣé torí monetization lẹ ṣe ń ṣe ni? Àbí torí kí lẹ ṣe ń ṣe? If you want to fight for justice, why don't you do it? Why don't you do it in a decent, why cursing each other? Why fighting? Why turn it to a personal fight? You can't get justice at the rate you guys are going. And why is that? Not the, why tó fi wá sọ Aloba family the business, right? Because òye mi, is it because of what you guys are going to get? Ṣé torí nǹkan tí Facebook, ṣé torí monetization lẹ fi ya wèrè sórí Facebook ni? Ẹ̀ńdó gbogbo this thing is, ṣé yín gbà ta ló gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sẹ́bí Mohbad kó ṣẹlẹ̀ sí yín? You can see somebody that can't even watch TikTok again. The curses there is too much. Kí ló dé? Why èpè? Honestly, I posted it in the morning pé Baba Mohbad is a greedy man. Ẹ wá máa wọ àwọn idiot kan ṣe náà ṣépè fún mi. Ṣe náà wá sórí page mi náà ṣépè fún mi, mo kọ̀ wọ́n báyìí, mo ní orí tèmi. Wọn ò ṣépè fún mi, ẹ ti forí yín gbé pè yín.
Nǹkan òkò tó bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ mọ́ ni. Yémi lẹ́ ń ṣépè fún. Ṣé bàbá Mohbad ò greedy ni? Is he not a greedy man? He's a greedy man. He's a greedy man. Ṣé òun lọ́mọ ẹ máa kọ́kọ́ kú ni? Kí ló dé? Ẹ̀yin tẹ́ ń tì í tì í tì í tì í, ẹ jẹ́ kó máa ẹ̀ ń tì í, ẹ jẹ́ ó ṣe more and more mistake. Ẹ̀yin tẹ́ ń tì í, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí bàbá Mohbad yẹn kó máa ṣe more and more mistake. Kí ló dé? And èmi béèrè lọ́wọ́ gbogbo yín, gbogbo wa à ń pariwo we are we look we are à ń wá justice, bàbá Mohbad ń wówó. Some of you are looking for justice. Some of you are looking for money. Bí bàbá Mohbad ṣe ń wówó ni some of you náà ń wówó. Why? Ṣé bàbá Mohbad yẹn jọ ẹni tó ń wá justice lójú yín? Somebody, how is he greedy? Why is Baba Mohbad went behind his own family? Ṣé Mohbad Memorial Foundation, either we like it or not, it will come to being. But why? Why this Baba? Why is he in a haste? Why is he? I'm not saying he doesn't love his son. If he love his son, if Baba Mohbad love his son, this is not how to go about it. The whole thing is too messy. Kí ló dé? Ṣé bàbá Mohbad ò lọ àwọn ọmọ ni? Ṣé gbogbo àwọn ọmọ tí bàbá Mohbad bí yẹn wọn ò lọ́pọlọ rárá rárá? Mohbad ní ẹ̀gbọ́n, Mohbad ní àbúrò. Ṣé kò sí èèyàn mọ́ nínú ilé Alọ́ba family ni? Why is it that Baba Mohbad ló ń spearhead gbogbo kìíní? Baba Mohbad supposed to be head of the family. Ibi tán ni wọ́n fi ń sorí, wọ́n fi ń tẹlẹ̀kẹ̀. Wọ́n ń dojú tì wá, honestly. Wọ́n ń dá ojú ti Yorùbá. Wọ́n ń dojú tì wá. Èmi ò ní kó má gba ẹ̀tọ́ wọn. Wọ́n ń dojú tì wá, èmi tuntun sọ, wọ́n ń do Èkìtì is unlike Èkìtì people. Is unlike Èkìtì people. Nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kọjú má ríbi ni. How can Baba Mohbad lọ sign ní contract lẹ́yìn? Ṣé Baba Mohbad nìkan ló bí Mohbad ni? Either you like it or not, Mohbad ní ìyá, Mohbad láwọn àbúrò. Mohbad ṣó consult family ẹni kó tó máa gbẹ̀yìn lọ? Ẹni tó sọ fún Nigerians, you come online, you tell everybody you are fighting for justice, but behind closed door you are signing contract. Ọmọ tí ẹlẹ́ ń wá, ẹ̀ ń wá DNA o, ẹlẹ́fẹ́ ṣe DNA, kò sí ìjáde o. Ẹni tó pọ̀ ọmọ ẹ àti rí o. Bàbá Mohbad ó ń release tribute, ó ń grant interview kiri. Why all this? For those of you tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, máa play ẹ̀ fún yín. Kí mo mọ reason tí mo jókòó tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèpè fún mi yẹn, èpè yín ò lè mọ́ mi o, èpè yín ò lè mọ́ mi. And gbogbo ẹ̀yin àwa, gbogbo àwọn speaker tá a bẹ̀rẹ̀ sí tẹ sọ di tẹ sọ tẹ personalize ẹ̀. He is the head of the family. Head supposed to delegate. Ní ilẹ̀ Yorùbá, even àbúrò èèyàn tó bá kú síwájú yín, I'm not biased, I don't know him. Why should I be biased? Mi ì mọ alọ́barí orí sábà fi ṣe ìbò sí kí ni fẹ́ bàbá bias. Bàbá Mohbad tó lọ sign contract lẹ́yìn tó ní òun then fight for justice, ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ó fight for justice ni? So kí ni ìtumọ̀ yẹn? 75-25. If he's fighting for justice, when he came back, I thought this man is actually fighting for justice. And when some people say, ah, start money, no, me, oh, women will support women ní orí kìíní. I did not personalize it. How many times did I come out to talk about it? Personalize it.
Kí ni fẹ́ personalize ẹ̀ fún? Kí ni fẹ́ personalize ẹ̀ fún? Ẹ̀mélòó lórí mi tí mo bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tí mò ń ṣépè fáwọn èèyàn kan pé tí mo lórí ọ̀rọ̀ Mohbad tá à ń ṣépè fúnra wa? Why should I personalize it? Ó jẹ́ bí ẹbí mi ni. Oǹdó lèmi na Èkìtì ni wọ́n. Ẹ gbọ́ yẹn.
Contract between you and Baba Mohbad, we were told on this platform.
This is African TV boss and Yeye Kudi yesterday. The man called in on a live show. Ó ní ó dẹ̀ sọ tinú ẹ̀. Tá a bá gbọ́ eléyìí, jẹ́ ẹ̀yin mọ̀ pé bàbá Mohbad ti lọ, ó ti fẹ́ máa gba royalty.
It wasn't anything like, another thing was that, oh, the contract you both signed was more in favor of you as opposed to Baba Mohbad, because he's an illiterate, but wasn't in favor of Baba Mohbad. Therefore, they, yeah, sorry, sir.
Let's talk about the contract. Let's talk about the contract.
Let me just go straight to the point before, because you seem like you meant defamation of character.
Okay.
No, there was not. If you notice, I said, oh, I wouldn't want to use the word scam. You know, if you listen to that, what I said I wouldn't want to use the word scam. But we were told that, you know, the contract was terminated and you have been advised to advise the public on this. Also, we were also told on this platform that Mohbad's name or Mohbad's is in your foundation and you have been advised to remove his name from your foundation. Then if you, they never said you have a GoFundMe. They said if you have a GoFundMe that is supposedly meant to raise fund for Baba Mohbad or anything, that nobody should put money into it. So the information I was passing to the public, because I always do like an update. This is what we've heard. This is what is that you are no more with Baba Mohbad. Contract terminated, and Baba Mohbad now is with a new person, Oriyomi, Uncle Oriyomi, and that was it. It was not defamation of character. It has absolutely nothing to do with defamation of character and your TV station.
Okay, let's try this. What you just said about a minute ago, you are not saying that it is scam.
Yes.
That's what you said. You said.
Yes, I wouldn't call it scam.
Okay? Let's hold that language.
Yeah, I said that I wouldn't.
Very good, very good.
Yeah.
Now, is with this lady that's on the line. She can give you a copy of the contract. When you guys are coming up with 33%, I don't know. When you guys are coming up with 50, 50, 50, I don't know. There was no mention of 50-50 in our agreement. There was no mention of 30% in our agreement. Nobody is taking Baba Mohbad's money. I have never received a dime from Baba Mohbad. Neither have I given Baba Mohbad a dime. We have a project-based agreement.
Project based agreement.
Project-based, meaning African TV is going to do X, Y, Z, and X, Y, Z.
Ẹ̀yin fast gan o. Hey.
And eventually, we spend our money, our sponsors spend their money. If we accomplish something, Baba Mohbad will be giving 25% as charitable for being Baba Mohbad. He doesn't have to move his butt. He doesn't have to do anything but collect 25% for the rest of his life based on the projects that we have lined up. But Baba Mohbad now trying to squeeze me for money, asking me for money outside the contract that we have, and me waiting for approval from the board members because
Did you hear him? He said Baba Mohbad is asking him for money outside the contract that they had. That I don't know. But why this sudden, why did Baba Mohbad have to rush into signing contract? Baba Mohbad have children. Baba Mohbad has children. Mohbad has siblings. Mohbad is married. Yes, you are the father, but Mohbad ti ẹ̀yin nìkan kọ́ lẹni Mohbad. Ó níyàwó, bímọ. Either we like it or not, as we speak, ẹ tí ṣe DNA test. Ọmọ Mohbad ọmọ ẹni. Wọn kò tí ì sí nǹkan kan tó change. And you went behind your family to sign another contract.
Ṣé contract ló kù ni? Àbí justice lẹ̀ ń wá? Ẹ tí ẹ gẹ ẹ mọ ẹni ikú tó pọ̀ mọ́ yín. Ẹ mọ DNA tẹ́lẹ̀ fẹ́, ẹ tí get ẹ̀. So kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Are you hungry for fame? Because kò yé wa. And I believe those the handlers of Baba Mohbad, àwọn náà ń jẹ́ kó máa continue láti máa ṣe mistake more and more. Because ẹ bá ti pè jókòó after the first mistake, kò yẹ kó tún padà kò yẹ ká tún máa rí gbogbo eléyìí lórí cyberspace wa. And everybody is still, after the Oriyomi interview, after the one he did with Bukky Jesse, he gave us more insight into everything, and we feel everything is in order until boom, this one. So, ẹ wá sọ fún mi pé kò greedy. Tó bá yẹ pé wọ́n á bá kò ní kò ṣe sọ fún màní pé ní sùúrù. Come back. It's a good idea. It's a laudable idea. Come back after the burial, after everything, after the investigation and everything. We will look into this. And some of you, and you are still thinking, the Baba Mohbad consult everybody. African man is the one controlling Baba Mohbad. Báwo ló ṣe ń control Baba Mohbad? Báwo ló ṣe ń control Baba Mohbad? It take a greedy man. Ẹ mọ̀ pé olè ló lè ń gbá ni. Báwo ló ṣe ń control ẹ̀? Offer ẹ̀ ní nà. Tó bá offer Baba Mohbad, tí Baba Mohbad ò bá greedy, á jẹ́ kó sọ fún, ah, no, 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 I don't want to do this now. Let's wait. Let's wait. After Baba Mohbad, òun ló, yes, he's the head of the family. Yes, he's oh, Baba Mohbad ni. But Wunmi ní right. Ẹ ti gbàgbé pé Wunmi ní right ni. Ẹ ti gbàgbé pé Wunmi, no matter what ẹ bá tẹ ẹ kó sí lọ́rùn, kò máa àwọn àti confirm ẹ pé ó lọ́wọ́ nínú ikú ọkọ ẹ̀. Speculation mà ni. You remember this is how they came online and they begin to tell all of us, Naira Marley o, Sam Larry o. Some of us tẹ bá rí Sam Larry nígbà yẹn, máa sọ lóko pa ni. Tá bá rí Naira Marley, a máa pa ni. How many of you know that the whole thing is going to turn out to be like this? My own is that, why this rush? Kí ni intention Baba Mohbad? Why is Baba Mohbad láti gbẹ̀yìn àwọn family ẹ̀? Ṣé àwọn family ẹ̀ mọ̀ gbà tó sign kìíní yìí? Let's call a spade a spade. Ṣé bí nǹkan tó máa benefit gbogbo family ni? Family ẹ̀ mélòó? Ọmọ mẹ́ta mà ní wọn. Mohbad ò sí, ó máa ìkọ̀ àwọn méjì. Àdúrà máa ìwà ń bẹ̀. Ẹ̀gbọ́n Àdúrà máa ìwà ń bẹ̀. You see, ẹ̀yin èèyàn wa, the problem we have in this country ni pé a máa fi ẹ̀tẹ̀ sílẹ̀, a máa lọ máa pa làpálàpá. Èmi ò ṣe ní gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú ọmọ náà, wọn ò ní nísinmi. Ọlọ́run á tú àṣírí wọn. Bó bá ṣe ń bò báyìí ló máa máa tú lágbára Ọlọ́run. But ọ̀nà tẹ́ ẹ̀ ń gbé gbogbo kinní yìí gbà, ó ti ń le jù, ó ti ń le jù. Èpè, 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 kí ló dé? To the extent that ẹ fọmọ ara yín, kí ló dé? And even the Mr.
Operating on legal terms, nothing says we have to give you money.
Larry too, ó ní tiẹ̀ lára,
You're not working for us.
but businessman ni.
And nothing says you give us money. We are only trying to immortalize the name of your son because of what he stands for. We are also trying to appreciate you for raising a son as a man. You know, 90% when there's a divorce, the child always goes to the woman. But here, the child goes to the man, and you raise a man in this environment, and when you're supposed to enjoy the boy, he's taken away from you. We empathize with him. We sympathize with him. So we thought the best way to take care of him is create something that would last, that would also go to Adura, Blessing, Liam, if it's the child of Mohbad, Wunmi, if she's legally married, We covered the whole family in the agreement that we have. I pray that you collect that agreement.
Yeah, what can I ask you a question? What would have been that thing that you were going to be getting money from? I mean, what is that thing that you intend to give him 25%? What would have been that thing? Are you going to be bringing Baba Mohbad on board and be interviewing him and be raising for?
Thank you.
Is it not Mohbad's money somewhere that you people are looking at and you are hoping to make?
No, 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 no. Sir, madam,
Cherry, either you like it or not, I don't want to say it.
Yeah, no, it's a
You see, gbogbo contract ìranù tó lọ sign yìí, orí owó Mohbad, owó orí bàbá, orí ẹ̀ ló máa já sí.
question. It's not, it's just simply a question. You understand? Because what would have been that thing that you intend to give Baba Mohbad and it will also transfer to Adura, transfer to Liam, and transfer to what would have been that thing?
thank you. Thank you. That thing, which is part of the agreement, which I pray that this contact will give to you, and if you DM me, as a matter of fact, I'm going to make the agreement public for the whole world to see, to know who is the criminal or who is the greedy.
Ẹ jọ̀ọ́, ṣó ti public ẹ̀? Because mo wà wá lórí íńtánẹ́ẹ̀tì. African TV, make it public. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti rí? Because mo wá wá lórí TV, mi tí rí. I look for it because I really want to look into it. I want to read it. Tẹ́ bá ti rí, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi, my sister. Man yìí gan, African TV yìí gan, ó need láti word díẹ̀. Even if you have this idea, why don't you allow? Why all this rush? And why do you have to like monitor him? Don't move this, don't do this, don't do this. Ah, no. Ẹ̀yin èèyàn wa, ẹ lè díẹ̀ o. Hey! Lórí ọ̀rọ̀ owó yìí. Ah, Ọlọ́run máa má jẹ́ ká kú fọ̀tá yọ o. My Mohbad father doesn't show sign of money his son, but he wants to cash out of his son popular demise. Honestly, it is sad.
Ikorodu.
Oh, sad gan.
When you go to museum, you pay to enter. A world-class museum is planned for Mohbad in Ikorodu with a monument of Mohbad where people can pay to enter. If people come, you pay 2,000 or 4,000 naira to enter. After the operating expenses, paying the
Oga, please wait, wait. I'm going to allow you say all this. How could you people have planned this so fast, just within 3 months of Baba Mohbad's death, yeah, and yet to know who is it?
Oh, ah, ajá fún ẹ o, Yèyé Kúdí.
No, can I just say something?
you should just let me finish the answer. You're jumping into.
I'm not jumping. I'm not jumping. I'm just quickly going to ask you so that I don't forget. Even without knowing that Liam, who is the supposed biological son of Mohbad, is still yet to be determined. You people were still about to do DNA, and even the autopsy of Mohbad is yet to be, out.
Okay.
Then you people quickly did that one, and he's supposed to still be mourning, and he signed that.
Let me answer you.
Is he with his normal senses? And who were the people that advised? Like when you did that, who was by his side? His
You're doing something very bad. You're throwing too many things into one, and you cannot get a clear answer.
okay, so okay, sorry, thank you.
You're making narratives instead of asking questions. So the question about what is the project that will give Baba Mohbad 25%, I just gave you one example of a museum, okay?
Okay, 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 like a monument. Okay.
A museum, take him out to represent abusive men, that men need to start speaking out about their relationship. Take him out to seminars and exhibitions where he can speak as a poster man for advocacy for men. Now, to your second question, I just gave you one or two examples. There's so many ways that we plan to immortalize the name of Mohbad. Now, the Liam factor, we never said Liam is not Mohbad's son. Let's get that straight. We never said Wunmi is not.
No, I didn't say you said so. I didn't say you said so, sir. I'm just correcting you.
No, your question, madam, your narrative said, why did we jump so fast, or how did we jump so fast?
When the paternity is not determined yet, that was what you said.
Yeah, paternity is not determined.
Now I'm trying to let you know.
Mm-hmm.
I'm trying to let you know. As of today, Liam is Mohbad's son. If tomorrow DNA comes out
Yes. Yes, Ayinke Joseph, yes, it's the same man. It's the same man that signed a contract with Baba Mohbad that he will keep 75%, while Baba Mohbad will have 25%, and Baba Mohbad and all his entourage, Adra and his family and everything, 25%. Yes, it's the same person. It's the same African TV that said he's going to pay Wunmi 10 million naira for DNA tests. It's the same man. He's the same man.
and prove otherwise, that's their problem. But that does not eliminate Mama Mohbad as being the mother of Mohbad. So Mama Mohbad is...
Yeah, the network is bad.
Hear me, yeah, can you hear me?
Yes, please. Yes, please, sir.
Yes, so when you asked the question or you created the narrative, how did you guys come up so fast?
She can hear you.
I just want you to understand the Alobas is not just Liam.
Mm. Mm. Mm.
Okay? So with or without Liam, Adura is an Aloba, Blessing is an Aloba, Baba is an Aloba. Mama Mohbad, yes, she's been divorced, whether remarried or not, she's still the mother. So this benefit extends to the rest of the family. Now, I'm
But my question to you, sir, my question to Baba Mohbad, did all these children and all these Alobas, do they know about this contract? Baba Mohbad, ṣé àwọn ẹbí yín mọ̀ sí contract tẹ́ ẹ sign yìí? Ṣé Wùnmí mọ̀ sí? Because Wùnmí is a, no matter what, Wùnmí is a strong factor here. Because ìyàwó ẹ̀ ni. Tó dẹ̀ fi kú, kìí ṣe pé ó divorce ẹ̀. Because àwọn ìgbésẹ̀ kan wà. Kò tí ì sí nǹkan kan tó confirm pé Wùnmí òun ni gbogbo everything tí gbogbo wa ń sọ, speculation lásán ni. Until it is proven guilty. That is when you can say. So by going behind them láti máa sign irú àwọn contract báyìí, Baba Mohbad is another greedy Ekiti man and he's unlike them. Gbogbo nǹkan tó ń ṣe yìí, tó bá ní wọ́n ní integrity, Ekiti people, mi ò wọ́n ṣe báyìí, wọ́n ṣe gbogbo ilé tá à ń rí lọ́wọ́ Baba Mohbad yìí, mi ò rí lọ́wọ́ àwọn aráàlú wọn rí.
working on the same level. I'll tell you, as the CEO of African Television, I have a team of experts that advises me. Even if I come up with an idea, just like the lady the contact today was in a meeting with a good team, and she actually had the opportunity to speak to them. We have an engine room. We don't just go on social media and blog and talk and make noise and come up with narratives without knowing our facts. My people are paid to work, their staff, and they use their brain. When everybody was out there crying for justice for Mohbad, crying justice for Mohbad, when people were killing Baba Mohbad, castigating him, saying he took the son's penis, he took 4 million from Cubana, he did this, why did he bury him? We saw 10 years ahead.
Àtẹ̀rí, you saw, honestly, Mr.
We saw 10 years ahead the damage that was
Larry, you saw 50 years ahead. Nice one. Nice one. You saw 50 years ahead. And I don't blame you, sir. As a businessman, when you see an opportunity, you grab. Baba Mohbad is because he's a greedy man. If he's not greedy, there is no how. When he's fighting, you are fighting for justice. You are trying to tell the whole world that, I want justice for, I want to know the cause of the death. And at the end of the day, you went behind to sign contract. Your family, ah no, Baba Mohbad, ó kù díẹ̀ káàtó. Àwọn Èkìtì ò ń ṣe báyìí rárá rárá. Gbogbo ìwà tẹ́ ń hù pátápátá pátápátá kò jọ tàwọn Èkìtì rárá rárá rárá.
Kò jọ tàwọn Èkìtì rárá rárá. Ẹ̀dẹ̀ ojú dẹ̀ ń gbà mí tì fún yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe pátápátá lórí cyberspace yìí is unlike your people. Gbogbo nǹkan tó jẹ́ bí abomination nílẹ̀ Yorùbá lẹ̀ ń ṣe. Kò dé ṣẹjọ́ yín. Àwọn tó ń tì yín náà pẹ̀lú àwọn tó ń tì yín, like irú man yìí sìn is part of them. Because mo mọ̀ pé jẹ́jẹ́ yín lẹ máa jókòó. Jẹ́jẹ́ yín lẹ máa jókòó. Ọmọ Èkìtì ni. He's from Ekiti. His land is from Ikere Ekiti. Aloba is from Ikere Ekiti. You don't know. But kò hùwà bí ọmọ Èkìtì rárá rárá rárá, because mi ìrẹ́ Èkìtì tó behave bí irú eléyìí rí láyé mi. Yes, mò ń sọ, mo ní you are too greedy. Mi ò jí sọ. You are too greedy because kí ló ń gbẹ̀yìn? Kí ló ń sáré lọ sign contract fún? So wọ́n wá kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ̀ ẹ́ lọ́wọ́, ó sì wá fẹ́ sá. Kì í ṣe irú contract tọ́mọ ẹ wọ̀ nú ẹ̀. Irú contract tí ọmọ ẹ wọ̀ tó di nǹkan tó jẹ́ pé ó fẹ́ gbẹ̀mí ẹ̀ ní ìwọ bàbá ẹ̀ ló tún lọ wọ̀ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ronú náà. Ṣebí contract tó jọ tó lọ tó kóra ẹ̀ sí lọ́dọ̀ Naira Marley, irú ẹ̀kọ́ ni bàbá ẹ̀ wọnú ẹ̀ yìí ni. Am I making sense? Irú contract tí ọmọ ẹ̀ wọ̀ tí ò bọ́nú ẹ̀ tó fi kú, òun ni bàbá ẹ̀ fún ara ẹ̀ padà lọ wọ̀ yìí náà. Ok, a gbà pé tọmọ ignorance, useful exuberant and everything. Àtẹ̀gbà tọmọ pé ọmọ is hungry for fame. Because either we like it or not, Mohbad ti ń gbìyànjú kó tó dé ọ̀dọ̀ Naira Marley. Kí èwo wá ní ti bàbá ẹ̀? Èmi béèrè nǹkan lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí. Èmi béèrè nǹkan lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí. Ẹ lè wá máa ẹ bá tọ́ra yín o. Gbogbo wa ò lè sùn ká dorí kọ bìkan náà. Ẹni Mohbad sunkún contract tó wọ̀ tó fi há sọ́dọ̀ Naira Marley. Òun ikú yẹn ló pa. Bọ̀rọ̀ barabara ẹ̀ ló pa, either we like it or not. Ó pẹ̀lú nǹkan tó depress ẹ̀, mu drugs and everything. Bàbá ẹ̀ tó wá bí pa fún ara ẹ̀, ó tún wá lọ wọnú ẹ̀. Irú contract yẹn lélẹ́yìn náà. Àbí àmọ́ ẹ̀yin èèyàn mi, kì í ṣe irú contract, ẹ dá mi lóhùn. Ṣé kì í ṣe irú contract yẹn ni bàbá ẹ̀ ti tún wọ̀ yìí ni? Baba Mohbad is another greedy Ekiti man. Very greedy. Because if you are not greedy, kí ló gbẹ̀yìn lọ sign ní contract? Wọ́n yìí wà ní coroner inquest o. Ṣé Wùnmí mọ̀ pé ẹ sign ní contract sir? Ṣé ìyá Mohbad mọ̀ pé ẹ sign ní contract? Ṣé àwọn àdúrà mọ̀ pé ẹ ti lọ sign, ẹ ti mortgage future wọn lẹ́yìn wọn? Ẹ̀yin kan wá ń wá sórí cyberspace. Mo ní ó greedy, ẹ̀ wá ń kọ̀kọ́ kúkọ̀. Ṣé bàbá Mohbad ò greedy ni? Ṣé kí n máa kà á fún yín bó ṣe greedy ni? Baba Mohbad is not looking for any justice. Unfortunately, is another hard truth. And it's a bitter pill tó máa bí àwọn kan nú. Wọn ò wá justice rárá. Tó bá ń wá justice ni. Tó bá ń wá justice ni, bàbá Mohbad kò ní jẹ́ kó ẹ̀ ní fi nǹkan tó jẹ́ kó gbẹ̀yìn kẹ́ wá fi síwájú. Ẹ̀ ní fi nǹkan tó jẹ́ kó wà níwájú kẹ́ gbé lọ sẹ́yìn. Ṣé foundation ló kàn ni? Yes, either we like it or not, that idea is a laudable idea, is a fantastic idea, is good. But sori package tó fún yín. Ṣé nígbà tọ́mọ yín lọ wọ contract lọ́dọ̀ tó lọ sọ́dọ̀ ọmọ Naira Marley? Nǹkan dáadáa ni because ó fẹ́ blow. But out of ignorance, because kò yé dáadáa, lọmọ yẹn fi wọ inú contract yẹn. Kí la fẹ́ pé ti yín yìí? Ẹ̀yin èèyàn mi, kí la fẹ́ pé ti bàbá Mohbad eléyìí tó lọ wọ̀ yìí? Bàbá Mohbad fọ́ mo ló greedy.
Ṣe ti rí pé greedy? Because tí ò bá greedy, àwọn ìgbésẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, yes, àwọn ìgbésẹ̀ bàbá Mohbad lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní agbára. Because kí lẹ lọ sign contract fún? Contract for waiting. So àwọn kan wá ń wá sórí platform, wọn wá ṣépè fún mi. Ṣé mi lẹ̀ ń ṣépè fún, àbẹ́ ẹ̀ ń ṣépè fún àwọn ìyá yín lé? Èmi kọ́ lẹ̀ ń ṣépè fún, ìyá ẹ̀ àti bàbá ẹ̀ lé lòún ṣépè fún. Because gbogbo ẹ̀, some of you tẹ́ ń kọ̀kọ́ kúkọ̀ yẹn, mi kì í ṣẹgbẹ́ ìyá ẹ̀ àbí bàbá ẹ̀ nílé. So mo kọ̀ rẹ́rìn báyìí, mo kọ̀ ní èmi lẹ́yìn ṣépè fún. Èpè ẹ òkò tó bá sọ mọ́ pẹ̀lú ọ̀pẹ́ sọ mọ́ ni ó padà sórí ìyá, ó padà sórí bàbá ẹ̀. Ẹ̀yin ọmọkọ́mọ yìí. So bàbá Mohbad ò greedy. Ilẹ̀ Yorùbá bí ẹ ti gbàgbé pé Yorùbá ni gbogbo wa ni. Ó ní àwọn kọ̀ọ̀kan tán kì í ṣe nílẹ̀ Yorùbá. Ó ní àwọn kọ̀ọ̀kan tán kì í ṣe. Yes, tí ẹ ti rí báyìí ná. Kí ló tí ò lè delegate àwọn èèyàn? So gbogbo èèyàn tó wà ní family ẹ̀ nílé, nínú gbogbo alọ́ba nílé lóko, gbogbo wọn náà wà trustworthy. So wọn ò lè put their house in order kó mú èèyàn ẹyọ kan kó bẹ̀rẹ̀ kó ṣàjòjú wọn. Ẹ wá ní kò wà greedy. Bàbá ńlá greedy man. Ẹni tó yẹ kó mọ̀ ọ̀nà ọmọ ẹ̀, ó ti bọ́ síta, ó ti fọ́ síta, ó ti ń jà fógún. The first, ẹ lọ wo the first day, ẹ lọ wo the first video tó kọ́kọ́ ṣe, first video tó kọ́kọ́ ṣe, ẹ lọ wò ó, ẹ gbọ́ nǹkan tó ń jáde látẹnu ẹ̀. Ṣé nǹkan tó jáde látẹnu ẹ̀ nígbà yẹn, ṣé ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe ń sìn ni? So èyí kan wá lọ, ẹ wá ẹ ń ṣépè fún mi lórí platform kan, rẹ́rìn ni. Mo ní ìyá yín àti bàbá yín lélẹ̀ ń ṣépè fún. Gbogbo yín tẹ kọ èpè tẹ́ ń bú mi síbẹ̀ yẹn, bàbá àti ìyá ẹ̀ ló ń bá wí.
To that man, and we decided to cry to support him, that he was bereaved or is bereaved, and people should appreciate him for raising a child. That was where the sympathy came in. Now, when they catch the criminal tomorrow, say they catch the criminal tomorrow, Wednesday, and they sentence the criminal, Papa still has a life to live. Papa has become an overnight superstar. When you're a superstar, it comes with certain things. New finances. People want to drink on you. You have to dress certain way. You have to walk certain way. So many people visiting you. Where does a carpenter fee take care of all that? Papa cannot even go and do carpentry work anymore. So is he going to be living on handout for the rest of his life? When they catch the criminal, everybody that is crying, Baba take 10,000, Baba I pay him 100,000. All of them will fizzle out. Give it 6 months. Everybody will fizzle out, but his life has to continue. Liam life has to continue. Adura life has to continue. So we came in to represent the future, to protect their interests, so that that name does not die away. And as long as that name is alive, everybody will understand what Mohbad went through. And every upcoming artist, every musician, every actor, actress that is being bullied, that is being coerced into drugs or sexual immorality, will have something to look up to, to say, it happened to Mohbad, there is an NGO, there is a foundation that can protect me.
Okay, Sister Adedayo, màá wò later.
They can run to the foundation. The foundation lawyer can check their legal contracts and defend them or recommend to police in the case of abuse and drug. So we saw 10 years ahead. We didn't just sit down on justice for Mohbad, justice for Mohbad, like a lot of people are doing. A lot of people are crying justice for Mohbad, justice for... How many of them flew down from UK, from London to America to go and see Baba and say, Baba, with our own money, we have come here and we're going to court. We have retained a lawyer for you. We have retained a lawyer for justice. How many of them?
Can I say something to you there? You are not the one that gave Baba a lawyer.
Yes.
Lawyer David is, you know, but you said in your narrative now, sir, you know, it's from what you are saying, I'm just able to pick some things there.
I didn't say so. I didn't say I gave Baba.
And you also said you have not given Baba a dime.
Yes.
So meaning none of you have exchanged money at any point in time. You understand? The only problem the both of you have at the moment is regarding the contract. The contract, I think the people that are well educated Going through the contract do not find it, they don't think it is like it is more beneficiary to of more benefit to you as opposed to Baba. And I'm thinking in my head, sir, yeah, okay, sir.
Hold on, hold on, madam, hold on, madam.
But you said it yourself that it's 25%, sir. I just want to clear that. You said it yourself. As a matter of fact, they raised it to 35 for you. You corrected it here now by saying,
They lie. They lie. That is a lie. Don't raise anything that is not in the contract. Don't add what is not there.
okay. They said 35, but you now said 25. So correct.
Madam, madam, you call a spade a spade.
Yeah.
Don't lie. Even if you raise it to 90%.
No, I said they that told us here said 35, but
Let me correct one thing that you said. Okay?
yes, sir.
You said we did not give Baba a lawyer.
Yeah.
Let me tell you. Let me tell you. Baba had a lawyer before we met him. His lawyer signed the agreement with Baba. Baba's lawyer is the one that is in court representing him every day. Baba's lawyer was not being paid a dime.
Yes.
But with us, Baba lawyer entered an agreement to be paid. Do you see the difference? Baba lawyer is waiting to be paid by Baba. He's not doing it just for free. He's doing it waiting for somebody to come along and foot the bill. We came in and we said, okay, since you've been nice helping this man, we don't need to bring a son from Abuja. We don't need to bring anybody because now you just said, oh, he's an illiterate, he's this. An illiterate who had enough sense to sign an agreement with his own friendly neighborhood lawyer.
You see?
That's an illiterate. He already had an agreement signed before we even met him.
An agreement signed with who?
You see how?
An agreement signed with who? With his lawyer.
With his lawyer, he already had a lawyer.
Can I say something to you? Can I say something to you, sir?
Yes.
Now, there's no pro bono in Nigeria. I mean, pro bono in the sense of legal aid. Are you making sense from that?
Hello, sir.
Okay. Are you saying something or do I go ahead?
No, I'm quiet.
Okay, hold on.
I'm listening. I'm listening to you.
Excuse me, can I see my people are waiting for me to come online?
I'm listening to you.
How do you intend now? Is it part of the contract that you said you were going to pay the lawyer? Is it part of the contract?
I told you that earlier. I told you that earlier. I told you earlier. I said this lawyer is his neighborhood friend that he already entered agreement with. When we came in, he gave us the agreement between him and the lawyer.
Mm-hmm.
So we decided we are not bringing a son, we are not bringing a lawyer. Since he already has a lawyer, his lawyer reviewed the contract, his lawyer revised the contract, and his lawyer told us to put section 9 of the contract that says this man has been granting too many unnecessary interviews and flying from platform to platform, that this man should not do that without carrying us along, which is a way to protect Baba from all these insults that people are giving him. It was his own lawyer that incited that clause. It wasn't even from our own idea. And the problem we have with Baba, you say, how did he go sour? It went sour because Baba is collecting 10,000, 15,000, 20,000 from everybody that can stick a camera in his face. And they are insulting him after that. And the enemy comes, the people who think that traditionally they should be quiet,
Who are the enemy camp? Ẹ máa gbà mí o. Alọ́ba, all of them tó ń pè lẹ́nìmí camp yìí, they are alọ́bas o. Ah, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run má jẹ́ àríru tàwọn bàbá Mohbad yìí.
it should be mourning, it should wait till the burial is done. Those people are raining insults on him every day. So we said, Baba, please, no interview, which he signed. It was his lawyer's idea, which he signed. It took a month and maybe 2 weeks before they approved the
Ẹ ní sùúrù o, this legal thing took a month and some weeks. Ìgbà wo ni Mohbad kú ń bí báyìí? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ń plan kìíní? Ìyẹn nípa àwọn bíbù yìí le gan. Mo sọ pé kò tí ì lè pé oṣù kan sí Mohbad kú tán ti bẹ̀rẹ̀ rádaràda yìí. Ayé le o. Ayé le o.
agreement that we entered. Baba had Blessing, his daughter, review it. Baba's wife, his current wife, was opportune to be part of the negotiation. Baba's own lawyer was part of the negotiation. The only person that was on the negotiation from us, I was in Belgium. Okay?
The only person opportune was our PA in Nigeria.
So Wùnmí ò mọ̀ ń pa ẹ̀.
Now, Baba signed this clause that yes, Baba is collecting money from Bukky JC, according to Bukky,
Ìyá Wùnmí ò, ìyá Mohbad ò mọ̀ ń pa ẹ̀. Àdúrà ò mọ̀ ń pa ẹ̀. Oh.
No.
100,000 every month.
You know why I wouldn't agree about?
Listen, I said according. I said according, my dear. I said according to Bukky JC.
Yeah, no, do you see there's difference between people giving him money from, they just want to give him money because they have simple empathy for him.
Okay, let me tell you what
Yeah, so you wouldn't say that he was collecting money because he wanted to do interview.
Let me tell you what I know. Let me tell you what I know. Let me tell you, this will shock you. Okay? Baba lawyer mentioned to me, some people came from America.
Ibi ìfọ́nì jí o.
Baba said, àwọn ilé wá láti America, àrí nǹkan tó mú wá, àwọn ará Belgium, kí náà sì mú wá.
Ẹ o. Did you hear? Wọ́n ní àwọn ará àwọn eléyìí wá láti Belgium, wá láti America, àrí nǹkan tó mú wá. Àwọn tó wá láti Belgium kí náà tí ì mú wá. So bàbá Mohbad, ṣé ti rí i pé mo ní bàbá Mohbad, ó wá pawó ni. Àwọn kan wá láti America. Ṣé mọ̀ pé lọ́jọ́ tí Oríyọmí tó Alhaji Oríyọmí ṣe interview fún bàbá Mohbad, there's another guy that came from Ghana or so. Ó dá owó fún bàbá Mohbad láti Ghana. Ìyẹn náà wá kówó fún ẹni tó bá wo fídíò yẹn. Ó dà pé Hamzat tàbí Oríyọmí náà ni bọ̀bọ́ yẹn náà ń jẹ́. Bàbá Mohbad ní àwọn Bukky Jesse send him gift o. I don't know about that one. Nǹkan tí mo bá mọ̀ ni màá sọ. But ó ní àwọn tó wá láti Amẹ́ríkà, wọ́n gbowó dé, àwọn ti Belgium wọn ò rí nǹkan kan. So you see all these things. Mo ní èèyàn greedy, ẹ wá ń sọ pé mi ò, ẹ wá ń ṣépè fún mi, èpè yín ti padà sórí iṣẹ́. Bàbá Mohbad ò greedy. Bàbá Mohbad gan mọ̀ fóun greedy. Tí ò bá greedy, ó máa lọ sẹ́yìn ìyá, ó máa gbẹ̀yìn lọ, ó máa lọ sign agreement lẹ́yìn ìyàwó, lẹ́yìn ìyàwó ọmọ, lẹ́yìn àwọn ọmọ ẹ̀. Kò greedy, ṣóun nìkan la lọ́ba ni?
He tried to extort us for money because he signed an agreement with us.
Wọ́n ló expect owó
Okay.
And Baba clearly told us, we are preventing him from making money.
from them.
We are preventing him from going to interview
We are preventing him from making money. So ẹ̀yin ẹ ṣe ń gbọ́? We are preventing him from making money. Mo lè yàn greedy.
where he can make money. This is a fact. And I thought if
Okay. Okay, now are you trying to, okay, do you know what? You know, Baba have not said anything bad about you on the internet, but you have said many things now.
You see, you use the word bad. You use the word bad.
Yeah, and you have said so many. No, what you are saying now. No, I want to be clear. I want to just make you under. Hello, can I say something? Oga, wait, please. Oga, wait, please. Baba haven't spoken about you on the social media. You are the one now speaking, saying all these things about Baba. I don't want you people to start having a fight over this issue. It was simply what you were meant to explain to us is the contract. Why did he terminate the contract? You understand? Between...
You ask a question, how did it go sour? When you ask a question, please be ready for the answer.
Okay, continue.
Be ready for the answer. You asked me, how did the relationship go sour?
Okay, continue.
I'm telling you what I know.
Continue, Oga. Continue, since that's the way.
I'm telling you what I know. Don't use the word trying to make him bad.
Okay. Okay.
I'm not trying to make him bad, but I'm telling you exactly what happened between us. And if that is good or bad, that's for you to decide.
Ṣe ti gbọ́?
Okay, go ahead. I'm listening to you. Okay, go ahead, sir.
Now you ask me your next question.
No, you have not completed it. I said, how did you people then get to the, when, okay, the people that now spoke to, because I noticed that most of the phone numbers, they are based in United States of America. All the people that read the contract and were not satisfied with the contract and felt because of Baba's vulnerability that you capitalized on that and wrote that contract out. He didn't understand even the wordings, everything. It was not in place, and he signed that contract, and the contract definitely he wasn't meant to sign it, assuming he understands the English and your intent.
Oh, my dear lady, you see how you're trying to play the innocent.
Your intent. You understand?
Hold on, you're trying to play the innocent game. You said he wasn't meant to sign it. That was your language just now.
No, Oga, I don't Get you. See, I don't get you at all. You are asking me to ask you questions, and you don't want me to say what was said on the platform, and that is what the question is. Was I there? Have I read this contract? Do I know about the contract? No.
Then why are you saying he wasn't so? You said he wasn't supposed to sign.
They said due to his vulnerability,
Okay.
he wasn't meant to sign that contract, assuming he understood the wordings, the English you wrote there, that it favored you and did not favor Baba. Due to his vulnerability. I don't even know. You are just about to send me the contract. So how will I say he wasn't meant to sign the contract? Please, sir, you know, we are both civil. Answer the question now and tell us why, how it then finally got to the stage where they terminated your contract.
The place I love is where they fire you.
What is the question, please?
The question is now, you've told us about the percentage and your plans. What then happened? Were you at loggerheads with the team or the people that spoke to you, and then they fired you, or what happened? Because I was told you were fired.
Ibi tí mo like jù ní fired. Ibi tí mo tó like jù lélẹ̀.
Listen.
I mean, what do you want me to say? Those were their words. I'm speaking exactly. You know, I did not put my own words. Their words. They said their team, Baba Mohbad. Their words, and I'm quoting them word for word.
Okay. Yeah.
Yes. What's your name, sir? I always call you CEO.
My name is my. Well, that's my public name, CEO African Television. That's fine enough.
Yes, that's what I call you. What's your name?
That's fine.
What's your name, sir?
That's the public name. Now my proper name is Larry Omodia.
Okay, sir.
I want to advise you about something.
Okay.
There is a difference between question, narrative, and assumption. Let me give you an example. If I came to you and I said, and they were said, Olè ni ẹ́, you are a thief.
Yes, sir.
They said you are a thief. And they said you stole 10 million and you stole 10 million. It is better to say, did you steal 10 million?
They read through the contract and they were not satisfied with the contract, and they so decided that they fired you. Is this true? Can you answer us?
Well, now let me answer that. I don't know who you refer to as they.
Okay.
I don't know any they that read any contract.
Can I? You know them, you know them, you know them.
Who is them? Who is them, please?
You know them because I learned that you were always at loggerheads with them in the team. You understand? You people know your team. You people have meeting now.
My dear, let me answer you with a guess because I'm guessing whom you are referring to as they, not them.
Okay. All right, sir.
Okay? You did not give me names, so I cannot pinpoint. But let's look at in the area of they and them.
Okay. Okay, sir.
Certain people wanted to help Baba in their own way from America, from the UK, from different parts of the world. And Baba has always referred them to me, to African television, to vet them and bring them into the foundation so that together we can all be strong to do it better.
Yes, sir. Yes, sir. Yes, sir.
The whole idea of the foundation is all the well-wishers come under one roof and create something everlasting. That is just the principle, the basic rule of the foundation. Now, some of these people, including Oriyomi, called me when I was in Belgium.
Okay, sir.
They want to interview Baba. And I told Oriyomi, Baba will come, but let's clean up this mess. And when Baba comes, he would have something tangible, bona fide in the direction of justice that he can bring to you. Let's not just bring Baba because you want to put him on your show. That was my conversation with Oriyomi. And Baba and Oriyomi and I, we agreed. Now, certain group of women from America and part of them in the UK also came. They now said they want to help Baba, and we added them.
Ayé ẹni Tómilọ́lá, good night jọ.
I know three ladies that we added to the foundation board meeting. Are you following me so far?
Yes, sir. Yes, sir.
So we added these three individuals to the foundation board meeting. And when they came to the board meeting, they started trying to Exert their own authority with some type of motive. They just want to bring their own lawyer. They want to do their own thing. And we told them, look, we are all working together. Bring your good ideas with the good ideas we have, and we can make this thing a better movement. The last time I went to Baba's house, which was the court hearing that did not take place because of strike. After 5 hours meeting with Baba, one of them called me, put the other two ladies on a three-way, and started saying, hey, write the name Mohbad Foundation. Baba wants Imolenization. Baba wants Imolenization, not Mohbad Foundation. So I said to them, my dear ladies, I don't know where you are getting this from because I even just left a meeting with Baba. And we cannot use the name Imolenization because Imolenization is a registered name. You cannot infringe upon somebody else's business name. He's already done business in that name. And what we are doing is not for the business of Mohbad, it's for the legacy of Mohbad. They said no, that they are the team of Baba. Now listen to this, oh. They said they are the team of Baba, and as the team of Baba, they don't want us to use Mohbad, they want us to use Imolenization. I said, guys, what you're saying doesn't make sense. The next thing, just like me and you are talking now, they don't even tell me. They just got Baba on a tree on another line, into the line.
Hey, bring that thing off.
And they asked, listen, oh, sorry, I'm telling you a story so you know what the they and them are.
Yeah, that's fine.
So now they brought Baba in without even telling me, and they put Baba on the line and said, Baba, did you not say you want Imolenization instead of Mohbad? Baba debunked them right in their face and said, no, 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 no. Imolenization is what I want to use for my church. The foundation is good to go as Mohbad, and you guys should stop fighting. If you know you really want to help me, if you know you really want to help me, join this foundation and all of you can help together. So after Baba said that, Baba dropped. They continued in their ways trying to threaten that they are the team. So I asked them, how are you the team of Baba? Under what legal justification? We have an agreement with Baba. So how can did Baba sign an agreement with you? Whether Baba has gone behind to sign with them, I don't know. Whether they promised each other to sign, I don't know. So when I asked them that question, they became angry. They started insulting me. And I just said to them, I think I'm talking to a bunch of Oloshos. I don't need to waste my time. I hung up on them. So when I hung up on them,
Okay, so you said you think you were talking to a bunch of Oloshos. Is that
My people, Mohbad story. Ọlọ́run jẹ́ ká rírú ẹnu ẹbí wa. Olórí aṣọ wa ò ní fàyà láéláéláéláé. Ṣe rí bí onígbá bá ti ní kán bá òun gbé gbá òun náà máa ṣe bá gbé. Àwọn èèyàn sì máa kú kílẹ̀ tó mọ́. Ọlọ́run ní jẹ́ ká èèyàn sì máa kú lọ́la, èèyàn sì máa kú in the future. Mohbad nìkan kọ́ ló máa kọ́kọ́ kú. Ẹ mọyì èèyàn tó ti kú lẹ́yìn ìgbà tí Mohbad ti kú ni. But ọmọ ológo, global glory, ògo àgbáyé, òun ni ìdílé Alọ́ba sọnù. Lẹ́yìn ìgbà tán wá sọnù, wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n kàn bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe wù wọ́n lórí cyberspace. Mi ò mọ̀ bóyá ẹ̀gbọ́n gbà míì wọ́n ní ẹni tó bá ní ojú báyìí òun lójú máa ń tì. Baba Mohbad, I don't understand. A lot of people said, èmi initially I felt ó ní bí èmi ṣe wò ó, bọ̀ gbà tẹ́mi wá rí oní signing of contract yìí, mo wá rí pé yes, this man is another greedy man. He's very greedy. So his intention is different from, yes, some of you might be fighting. Alára lára ọ̀rọ̀ òun, èwo ń tàwọn aráàta alára ní ara ọ̀rọ̀ òun. So ṣẹ́yìn lè fẹ́ bá wo ní tiyín? Tí bàbá Mohbad bá ń wá justice, kì í ṣe foundation first. And mo sọ, mi ò jí sọ, mo tún sọ, bàbá Mohbad wà greedy.
Very greedy man. And gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń support ẹ̀ yìí, I wish you best of luck. But èmi mọ̀ pé there is still going to be more and more after the DNA test. Tẹ́ bá wá ṣe DNA test yẹn tán, tó bá wá rí the other way round, kí lẹ fẹ́ ṣe? Because gbogbo ọ̀rọ̀ yìí ó ní bó ṣe jẹ́. I want to stop here, but I just feel that some of us tá là ń jà fún justice yìí, we will look inward. Why don't we do it in an orderly manner instead of causing fighting, turn it to fracas? A fẹ́ help ni na, a fẹ́ help ni. So a gbọ́dọ̀ ṣe in such a way that a dẹ̀ sọ dìjà. And gbogbo àtàdá ìjà yìí, òkú ọmọdé ni, òkú ọ̀fọ̀ ni. So kì í ṣe Nigerians nìkan ló fẹ́ wá justice, ló fẹ́ mọ ikú tó pa Mohbad. Every other person, ìjọba mọ iye èèyàn tó fẹ́, tí wọ́n fẹ́ mọ ikú tó pa bọ̀bọ́ yẹn. So ẹ má jẹ́ àbá gbogbo ẹ̀ jẹ́. Ilé ìbélé ìjà. Nobody has monopoly of wisdom. Bí oníkálukú ṣe ń ṣe tiẹ̀ là ń mọ́ gbọ́nbẹ̀, là ń mọ́ gbọ́nbẹ̀, là ń mọ́ gbọ́nbẹ̀. But why turning it to fracas? Why fighting? Is it because of monetization? Either we like it or not, èmi ti rí ibi tí wọ́n ti serve justice lórí cyberspace yìí. Ìgbà tí Timothy, wọ́n ṣe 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 náà ni, but Ọlọ́run gba àkóso eventually. But mo notice nǹkan kan lórí Timothy. Àwọn ẹbí yẹn, wọ́n dúró báyìí. Torí pé àwọn ẹbí yẹn dúró náà fi rí justice o. Ẹ̀gbọ́n Timothy dúró, ìyàwó Timothy, wọn ò yẹnu padà o. Àárín wọn kàn máa káàkiri platform by platform. Ibì kan, one source not ti ń dish out information Timothy. Wọn ò bẹ̀rẹ̀ sí, àwọn family wọn ò bẹ̀rẹ̀ sí jà lórí cyberspace bí àwọn family Alọ́ba yìí. Wọn ò bẹ̀rẹ̀ sí wọn, oníkálukú ò ní team oríṣiríṣi bíi tàwọn Alọ́ba yìí o. Ẹ lè rí justice tẹ bá continue kẹ lọ ọdún 10 nídìí ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, because tẹ bá ti gba bí àwọn míì àtúntọ̀ pàbọ̀ níbi ọmọ ẹ gba bí àwọn míì àdàrú níbì míì, ẹnu yín ò ṣe kan. Ṣé àwọn Èkìtì ò tiẹ̀ lè pe this man tó ń jẹ́ Alọ́ba yìí, bàbá Mohbad yìí, wọn lè call it to order ni? Ṣé kò ní family ni? At least he will not be the only one in the whole of that family na. The Aloba should be, wọ́n máa lẹ́gbọ̀n, wọ́n máa lọ́mọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, gbogbo ẹ̀. Àwọn family yẹn come together, ẹ disgrace ìdílé yín. Bẹ́ẹ̀ mọ̀ pé íńtánẹ́ẹ̀tì ni ọmọ ọmọ àrọ́mọdọ́mọ yín sì máa rí i. Big data ni wọ́n ń gbé nǹkan tẹ́ bá sì fi sí bíbá yìí, wọ́n gbàgbé ẹ̀, ó máa padà hunt yín. I think it's high time all this baba allow his children to take over. Ẹ bímọ náà, baba Mohbad. If tí Mohbad bá jẹ́ 27 years, ó lẹ́gbọ̀n, ó dẹ̀ lábúrò. Tẹ́ ẹ̀ bá wá níyàn, ẹ máa lọ́mọ ẹ̀gbọ́n, ẹ máa lọ́mọ àbúrò náà. Ṣé family yẹn, ẹ̀yin nìkan ni? Is Mohbad's father the only Alobas? Because gbogbo you are not supposed, you are ohun gbogbo kọ́ ló yẹ kó wà ní forefront nǹkan tó ń ṣe yìí. Honestly, mo gbọ́n gba ẹ̀gbọ́n Timothy yẹn, ó try, ó dúró, ó dúró. Bó ṣe ń jàjà fún justice nìyẹn.
Kì í ṣe kí èèyàn kan ti ọ̀bẹ bọ bàálù níbí báyìí, kó di lọ́la káwọn other person tún fọn fèrè sí ẹ ní ẹni ẹ bá ti ń tọ̀ káàkiri tọ̀ káàkiri, kò ní wò. And to all of you, gbogbo àwa tá ẹ jẹ́ à stop ìjà lórí ọ̀rọ̀ Mohbad. Kẹ́ ẹ fèsì dìrí kókó nǹkan tẹ́ fẹ́ ṣe gógógógógógógó. Ẹ yé ṣépè fún ara yín mọ́, ẹ yé ṣépè fún àwọn ọmọ yín mọ́. Ẹ ṣe nǹkan tó yẹ ká ẹ ṣe. Mo dẹ̀ pé gbogbo ẹni tó lọ́wọ́ síkú ọmọ yìí, Ọlọ́run á tú àṣírí wọn. But Mr. Alọ́ba, ẹ lọ stop ẹ o. You are too greedy. Mi ò jí sọmọ dẹ̀ tún sọ ẹ greedy jù. Ẹ wá justice, owó lẹ̀ ń wá. Owó àti fame ni bàbá Mohbad ń wá. Owó àti fame. Tẹ bá lọ wo, ẹ lọ wo ìgbésẹ̀ bàbá Mohbad láti gbogbo bó ṣe bẹ̀rẹ̀, bó ṣe ń ṣe ìgbọ́ is emergency celebrity. So òun náà ti wo, ah, ẹ̀rí oh, thank you. They even offer Timothy's people money, they refuse. God bless you, ma. Béèyàn ṣe ń wá justice nìyẹn. If ẹ̀yin tẹ̀ ń fight fáwọn tẹ̀ ń fight fún yín, wọ́n máa dojú, wọ́n máa fọ́ lọ́wọ́ yín ni. Wọ́n àwọn eléyìí ò ń ṣe ní téèyàn ń jà fún. Yes, because àwọn ṣẹlẹ̀, àwọn tó ń support wọn náà, àwọn náà dákú ìṣòro bàbá Mohbad. Because this one now, you don't have different factions. Oníkálukú kan yọ̀bẹ tí ni wọ́n yọ síbí, wọ́n yọ̀bẹ, wọ́n yọ fọ́ọ̀kì, wọ́n kàn fi ń gun ṣùkùṣùkù. So honestly, I pray tẹ bá rí justice lórí kínní, ọwọ́ Ọlọ́run ló wà o, ọwọ́ Ọlọ́run. So how is he going to face his family now? Because ẹni tó ti lọ sign the contract lẹ́yìn bàbá Mohbad, bàbá ńlá, in fact, greedy man ni, very greedy. And either we like it or not. So wọ́n ti gbàgbé pé Wùmí níyàwó ẹ, ìyàwó Mohbad ni, àbí Wùmí ò ní sé mọ́ Wùmí, torí pé kì í ṣe Wùmí ló bí Wùmí, ò ní sé mọ́ lórí nǹkan ọkọ ẹ̀. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ ń jà yìí, ẹ máa rò ó. Wọ́n ta bá ti ṣáàgì pa báyìí, because wọn ò tí convict Wùmí o, wọn ò dẹ̀ tí ì sọ pé Wùmí ló pa ọkọ ẹ̀. Yes, there are some things that she did that I mi ò wà in support, but that doesn't take the fact away from me that ìyàwó Mohbad ni. Kò dẹ̀ ṣe ìyàwó lásán, ìyàwó tó bí ọmọ ni. And tẹ́ ẹ̀ bá tí ì ṣe DNA kẹ́ ẹ mọ̀ pọ́mọ yẹn, as we are speaking now, tẹ́bí àti yín sọ̀rọ̀ yìí, Liam ni wọ́n ti Liam ló máa jogún bàbá ẹ̀. Hard truth ni. Majority of whatever tí bọ̀bọ́ yẹn bá ní, Liam ló ní. I know a lot of people ẹ máa máa bínú, but òdodo ọ̀rọ̀ ni. Majority nǹkan tí Mohbad ní, Liam ló ní. If I were Wunmi, I will go and do the DNA test. Ìjà yẹn á ṣẹ̀ wá, ìjà yẹn á wá dùn jà dáadáa. Tọ́lọ́run bá máa mú bàbá Mohbad, tọ́lọ́run bá máa mú bàbá Mohbad, Liam á wá jẹ́ ọmọ, á jẹ́ ọmọ bíbí inú Mohbad. Irú àwọn kan máa jáde tì yín, ìjà yẹn á wá dùn jà dáadáa. Nǹkan gbogbo ẹ̀ka lọ máa ṣe sign lẹ́yìn yìí. Mohbad, Liam ni ó nìkan lọmọ tó bí. So either you like it or not, mi fẹ́ sọ̀rọ̀, but either sọ̀rọ̀ àbẹ́ sọ̀rọ̀, Wùmí sì ni ìyàwó Mohbad. Àti ìríyàn míì tí Ó bímọ fún, kò dẹ̀ tí ì lọ́mọ míì. So my people, I have to go. Thank you, everyone.
We have all heard what Maureen Badejo said, and all everybody are saying is that the justice for this guy is a must, and we must do everything in our capacity to make sure that the justice is being given to this guy Mohbad. Though it's not more alive, but we believe that justice for Mohbad is justice for all, because if actually he gets that justice, it's going to serve as a kind of warning to a lot of people in our society that are there to terminate lives. So that is all what we saw in that particular show of Maureen Badejo. So all have been said, and now we want to advise people that are involved, Baba Mohbad and every other people, every other parties, the bloggers that are supporting one side or the other. So let us all work together to make sure that this our campaign, this our cry is not in vain, because if we begin to do this way, we might likely not get this justice. But when we come together, when we rapport ourselves, when we hear from this one, we hear from the other one, and we come to the round table to make sure that we have a one voice about this case, that is when the justice that we are clamoring for, that is when we can achieve it. So thank you guys for joining us at this time for this another update that we have brought to your view. So in case you want to give us more information on the other, or you want to support us, you can mail us at emmachris0511@gmail.com. So the next time when we be coming your way, when you come in your view again to give you another update, we say God bless you, thank you, and remain blessed. Bye.